MEKDA on the mix.
Àìfẹ́ ọlọ́jọ́ ìbí òní. Bàbá ìbálẹ̀ bó bá kì í sí o, aláyé rẹ̀ sílẹ̀jọ́. Àyájọ́ ọjọ́ bí rẹ̀ gan ló jẹ́ happy birthday. Àìná Àyìnkẹ́, happy birthday to you, bàbá balẹ̀ bó bá ké sí. Wá pẹ́ fún wa. Wá pẹ́ fún wa o, wá pẹ́ fún wa o. Àìná Àyìnkẹ́ ọlọ́jọ́ gbogbo kí aláyé rẹ̀. Bàbá balẹ̀ ìwọ bó bá ké sí abiyamọ tó mọyì ọmọ. Àyàgbéga Jacob kò ké sí ọlọ́jọ́ ìbí òní. Èèyàn ńlá tó gbayì tó gbafẹ́, èèyàn pàtàkì láwùjọ lẹ́jọ́. Gbogbo tó sí sọ́ba ṣì pàtàyà jọjọ́ bí rẹ̀ bá dẹ̀ ló jẹ́. It's your birthday today, we celebrate you today. Àìná Àyìnkẹ́, today is your birthday. Àìná Àyìnkẹ́, happy birthday to you, bàbá balẹ̀ mo bá ké sí. Wá pẹ́ fún wa. Wà á túbọ̀ ṣọ̀pọ̀ ọdún láyé o. Àkàlà ìpọ́dún jẹ́ ògúlùkù ikú léwe òdòdó. Mo ti ṣọdún èyí ò dẹ̀ dájú ìgbà ọdún ọdún kan balẹ̀. Àjòṣà ló wà iṣẹ́ wa kéré kó padà sílẹ̀. Àìná Àyìnkẹ́ wá pẹ́ fún wa. Àìná Àyìnkẹ́, happy birthday to you, bàbá balẹ̀ mo bá ké sí. Wá pẹ́ fún wa.